Lóòótọ́ ẹ̀sìn iwájú ń tẹ̀yìn wò sáré, àmọ́ bí tẹ̀yìn ò bá ṣọ́ra, àṣìṣe tí ò kàn ní tí ò kan ìtàn ayé rẹ̀ ni ó padà ṣẹlẹ̀ sí. Kò léyín kò lérìgì, ó sì ń rorin alẹ́.
Ah, kò léyìn
Kò léyín kò lérìgì, ó ń
irun orin alẹ́.
Pákó alẹ́, pákó Kò léyín kò lérìgì, àmọ́ lọ́wọ́ alẹ́.
Ó lágbára.
Ejò sékété sọ̀rọ̀ láàrin àpáta méjì.
Nínú ewì Adébáyọ̀ Fálétí kan ni. Ó ní ó pa lábẹ́rẹ́, ó fa abẹ́rẹ́ ẹ̀ jóná, ó pẹlẹ́lẹ̀, ó fẹ̀lẹ̀ ya gbẹrẹgẹrẹ bí aṣọ, ó wá pàkíyà tẹ́lẹ̀ tó fi dídí àdán. Ẹ mọ̀ jẹ́ alọ́bẹ̀rẹ̀ rẹpẹtẹ.
Dídí àdán.
Bẹ́ẹ̀ ni.
Lọ́rọ̀ bá mi Èdùmàrè.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá dùn.
Ṣọ́ọ̀lẹ̀ ni wá.
Èmi ò fẹ́ sọ̀rọ̀ padà tá àgbàlagbà bá ti sọ̀rọ̀. Olóòtú àgbà Lumi, pírẹsẹ́ńtà tó yáyì, Jagunlabi tí ń para lé bí ẹni para oko, ọkùnrin seven and half, ìyàwó tí mò ń bọ̀ wá fẹ́ ni ó parí ìtókù ń bẹ̀.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Oyinmomo. Lè tó ètò náà ní Oyinmomo láti àgbàlá AK Media Concept. Àti débi àṣẹ́ndé ò lónìí, ẹni tí àlọ́mútàn yìí wá lára àwọn ọmọ kéékèèké táwọn náà ń ṣe dáadáa láàrin àwùjọ ni. Ẹnìkan ló sọ nígbà kan, ó ní ọ̀lẹ ni àwọn ọ̀dọ́ Nàìjíríà, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ tí wá jẹ́ pé àwọn kì í ṣọ̀lẹ o, àwọn ń ṣe dáadáa láàrin àwùjọ àwọn ni. Láwọn náà ni ọ̀gbẹ́ni Michael Adélakùn. Ṣe láì mo ṣe dárúkọ Michael, ṣé mo ṣe déédéé? Tá a bá ń sọ nípa Ẹ Ọlọ́run ni.
Bàbá wa lẹ jẹ́ àlẹ́ lẹ́sẹ̀ déédéé.
Bàbá ń sọ nípa Michael ọmọ Adélakùn, bó gan ni ti Michael Adélakùn lágbàmì àwọn tí wọ́n ń ṣe amúlùú Nàìjíríà lónìí?
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bọ́lọ́run ti ń darí náà làwa náà ń tọ́. Lónìí, ní ọwọ́ tí mo wà lónìí, ibi tí mo rò pé wọ́n wà láwọn ọdún mélòó kan sẹ́yìn, ọ̀tọ̀ níbi tí mo wà báyìí. Torí ọ̀tọ̀ lẹ̀kọ́ tí mo kọ́ níléèwé.
Kí lẹ̀kọ́ tẹ́ kọ́ o?
Ẹ̀kọ́ àwọn Jámánì mo kọ́.
Èdè.
Èdè, àṣà, ìṣe ìlú Bẹ́ẹ̀ ni, tí n ta kọ́ nílé ẹ̀kọ́ gíga nù.
tí wọn lọ́hùn-ún.
Nígbà wa ṣe tán.
Sùkúù wo?
Ìbàdàn.
University of Ibadan.
Bẹ́ẹ̀ ni, University Ìbàdàn láti kẹ́kọ̀ọ́. Nígbà mo wá ṣe tán, ṣe mọ̀, kì í ṣe pé bóyá mò ń wáṣẹ́ kì í, àmọ́ bí Ọlọ́run bá ti pe nǹkan lọ́nà èèyàn, ọjọ́ kan ọjọ́ kan yóò wá yàn rí. Bó bá jẹ́ pé mo ti mọ̀ pé n tí mo ṣe lélẹ́yìí ni, n bá kú ti gba dìpátímẹ́ǹtì Yorùbá lọ, lọ́mọ ọkọ Yorùbá ń bẹ̀.
Lọ́dọ̀ tiwa ní fásitì Ìlọrin.
Ìbàdàn náà wọ́n kọ́
Àwa lọ kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ Yorùbá ni àti ẹ̀dá èdè linguistic.
Linguistics, yes.
Bá ṣe kọ́nu.
Àmọ́ mo ráǹfààní àti yá àwọn kọ́ọ̀sì kan ní linguistics nígbà náà, ìyẹn linguistics Yorùbá. Mo yá bí kọ́ọ̀sì kan àtàwọn kọ́ọ̀sì míì ní ṣẹ́mọ̀. Ìgbà tí mo wá ṣe tán báyìí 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 káwàdà báyìí káwòdì ká tó wí ká tó fọ̀, èmi náà dẹ̀ ti ń fi fọ́nrán lóde. Ó bẹ̀rẹ̀ ní ọdún 2020, ní October Sẹ́yìn, bẹ́ẹ̀ ni.
Bí ọdún 4 sẹ́yìn.
Àmọ́ kó tó dìgbà yẹn, mo ti ń ṣe àwọn fọ́nrán kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ bíi eré, bí àwàdà, skit, nǹkan kan. Ó wá di ìgbà tí à ń ṣe ìwọ́de kan ní ìgbà náà, mo kàn ṣe fọ́nrán kan, mo wá fi sórí WhatsApp ńbẹ̀. Àwọn èèyàn ṣáà kó jẹ pé lọ fi sórí Instagram, fi sígbà, fi sáwo. Èmi náà jù bẹ́ẹ̀ wò, àwọn èèyàn hàn, ó mọ̀ ń jẹ́ pé nǹkan kan wà ń bí báyìí.
Wọ́n kì í.
Mo tún sọ míì síta, wọ́n tún hàn.
Wọ́n tún gbà á.
Mo ṣe bẹ́ẹ̀ títí tó fi wọ December nínú ọdún 2020. Nígbà wá di December, orí mi wá sọ̀rẹ̀, mo wá jù kan ta. Ẹ̀ẹ̀kan tí mo jù ta wọn, wọ́n sàn fọ́n kiri, wọ́n ti ń fọ́n kiri, ẹlòmíì pè mí pé mo gbọ́ ẹ lórí kinní kan.
Àwọn nǹkan tẹ́ ń jù síta yìí, kí ni nǹkan náà? Bó lẹ ṣe ń jù, kí ni àkóónú ẹ̀?
Ká sọ pé ṣé ẹ rí ìrìn àjò tọ́lọ́run bá ti fọwọ́ sí, ìgbà míì gan kì í yéèyàn. Nígbà mo bẹ̀rẹ̀, èmi ń ṣe bí ìgbà pé èèyàn kàn ń fi nǹkan ṣeré ni. Kákan mú fóònù báyìí, èmi náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bíi tiyín báyìí pé ẹ̀yin tèmi, ẹ̀yin ọmọ Nàìjíríà ń bí sàlàáfíà lẹ́wà báyìí báyìí, kinní kan kinní kan ní tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn.
Mo á fi ṣe bí ẹ̀fẹ̀, mo fòwe Yorùbá kan sí àbí méjì pápárápárá. Ah ah, ìtí mo ṣe ní December yẹn tí mo sọ ojú pé mò ń fi orin Kérésìmesì.
Bó o lọ ṣe sọ, ẹ tún ẹ dán ká tún rí.
Òun náà Wọ́n ti fi fóònù báyìí, wọ́n á fi rédíò síbí, wọ́n àwọn yí tó ní bá ti yí, tó bá ti yín òkè, wọ́n ó dákẹ́, tó bá ti yín lẹ̀.
Ẹni tó wà ní stúdíò tó ń ṣètò.
Èmi náà tó wà ní studio. Wọ́n dàbí ìgbà pé mo mú studio, rédíò studio kúrò nínú rédíò, mo á sọ sí yàrá mi, mo á sọ sí gbogbo ayé ní orí social media.
Ẹ mú wá sí yàrá yín.
Ah, kí ni ó mú mi rántí rédíò ńgbà kan? Àwọn tó ti jẹ́ pé wọ́n ti gbọ́ rédíò tipẹ́tipẹ́. Ah, mo rántí rédíò ńgbà tí mo kéré, rédíò nínú mọ́tò daddy mi, rédíò nínú mọ́tò mummy mi, rédíò ní ṣọ́ọ̀pù wa, kìnìkan kìnìkan. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ lọ. Mo ṣe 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 títí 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 tí bí mo ti ń ṣe sí náà ni ìṣọ bó ṣe rí, ó wá ń olóyìnbó á ní ó ń improve, ó ń fẹ̀ sí, ó ń dá sí, ó ń tẹ̀síwájú dáadáa.
Ó ń fẹ̀ sí i. Ó ń fẹ̀ sí ó ń tẹ̀síwájú dáadáa.
Bọ́n ṣe ń wò àti bọ́n ṣe ń gbọ́ gbogbo ẹ̀, mo tún máa wá nǹkan mi, màá tún ra nǹkan báyìí, màá tún change camera tí mò ń lò, màá tún ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣàwò tó fi wá di ibi tá a wà lónìí.
Olóòtú àgbà, níbo lẹ ti kú? Bó ni ọ̀rọ̀ ń ṣe wáyé?
Ẹ ṣeun. Ṣe rí ọ̀rọ̀ olóòtú àgbà yẹn, ó máa ń múnú mi dùn gan torí pé èmi kì í mọ̀ fúnra mi. Àwọn èèyàn ló fún mi lórí Twitter ńgbà náà. Ṣe mo bí mo ti ń ṣe síta, èmi kàn ṣe bí àwàdà gẹ́gẹ́ bí mo sọ fún yín, kò ṣe pé bóyá mo ti fi ètò kan sí pé.
Ṣé àìríṣẹ́ ṣe nígbà náà ni àbẹ níṣẹ́ lọ́wọ́ tẹ̀ ń ṣe?
Àìríṣẹ́ ṣe kọ́. Mo níṣẹ́ lọ́wọ́ tí mò ń ṣe ńgbà náà.
Irú iṣẹ́ wo?
Iṣẹ́ tí mò ń ṣe ní ṣe pẹ̀lú all round media. Ìyẹn ni pé graphics design, photography, videography, kódà gan mo tún ń ṣe tech ńgbà náà, website development.
Ṣùgbọ́n lè bí àfọwọ́parí lásán ni eléyìí.
Eléyìí kan aládàbí bí àwàdà bí eré ló fi bẹ̀rẹ̀, kì í ṣe pé bóyá òun ló fi wá di ohun tí mò ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́ mi bẹ́ẹ̀ ni.
Báyìí. Ẹ olóòtú àgbà, ẹ̀ tí ìbá ń gbé délẹ̀.
Ibi olóòtú àgbà yẹn, ṣe rí béèyàn bá ti ń ṣe nǹkan tó jẹ́ pé n téèyàn ń ṣe, kò sí nǹkan tó jẹ́ tuntun lábẹ́ ọ̀run lónìí. Béèyàn bá ń ṣe nǹkan yẹn, lè mọ̀ wò lápá tiẹ̀ pé à ń tí mò ń ṣe yìí, kò sẹ́ni tí ń ṣe irú ẹ̀, irọ́ ni. Àwọn kan tí ń ṣe sẹ́yìn. Àwọn bàbá àti sì ti ń ṣe rédíò, tí ń ṣe TV bíi tiyín báyìí látijọ́ yìí. Ṣé mọ̀, ó wá dàbí olóòtú náà ń pè wọ́n lórí rédíò. Ẹni tí bá ti ń ṣe ètò lórí rédíò á ní olóòtú, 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 olóòtú. Ibi tí mo ti ń ṣe mọ̀, tí mò ń pèdè mi síta táwọn èèyàn ń gbádùn ẹ̀, ẹnìkan kan dédé kanjọ́ kan pé ah, bọ̀bọ́ ìlú ẹ̀ kan máa pè ní olóòtú àgbà.
Olóòtú àgbà.
Ṣé mọ̀ bó ti wá kọ́, àwọn èèyàn wá ń comment àbẹ̀ pé àwòtọ́ ni kí n mórúkọ ẹ̀ kí n èmi náà bá wò àgbà náà tí lórí kíkan tààràtàrà tí mò ń lò. Mo máa ti bọ́ síbẹ̀, màá kàn sọ tèmi ni, wọn ó get out dànù, mo kàn mú ni. Ló bá di olóòtú àgbà Lumi, pírẹsẹ́ńtà tó yáyì, Jagunlabi tí ń para alẹ́ bí ẹni para, ìmọ̀ bí mo tiẹ̀ sí rí yàn, àmọ́ mo fi bẹ́ẹ̀. Jagunlabi tí ń para alẹ́ bí ẹni para oko, ọkùnrin seven and half, ìyàwó tí mò ń bọ̀ wá fẹ́ ni ó parí ìtókù ń bẹ̀. Màá tún fi kún, màá ní idán gangan, idán, the global Yorùbá voice, the global Yorùbá storyteller. Ló wá di tí mò ń lò gẹ́gẹ́ bí àkọ́sọ mi yẹn, introduction tí màá ti ń ṣe fídíò àti ọ̀rọ̀ parí tí màá ti parí fídíò.
Tẹ̀mọ́ fi ń ṣe ìfáàrà kẹ́ tó wọlé sínú ètò tán.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ẹ wá ti níyàwó abẹ́ẹ̀ ti níyàwó náà báyìí?
Ọlọ́run sì ń ṣètò yẹn lọ́wọ́ àti
Wọ́n ti ń ṣètò báyìí. Wọ́n sì wọlé láyà tàlàáfíà. Ṣé ẹ wàá kí àwọn náà kọ́fà ńjọ́ náà?
Àá gbogbo àná lájọṣe agbára Ọlọ́run.
Ayọ̀bá mi ń bọ̀ pẹ̀lú ògo àwọn wa yóò wá kọ́fà yín. Eléyìí tí ẹ wá ń ṣe lọ tí ẹ ń mú lọ yìí, òun kọ́ lẹ lọ kọ́ léèwé o. Ǹjẹ́ tí ẹ gbìyànjú láti kẹ́kọ̀ọ́ sí kó lè bá a jókòó dáadáa sórí tábìlì?
Ẹ ṣeun, ẹ ṣeun. Bí èèyàn bá ń ṣe nǹkan bí àwàdà, táyé bá ti ń kó jẹ, a jẹ́ wípé n téèyàn ń ṣe òun kì í ṣọ̀rọ̀ àwàdà mọ́. Ó ti dọ̀rọ̀ pé èèyàn náà ti dèèyàn táwọn èèyàn fi ń ṣe àwòkọ́ṣe. Ó fi wá di pé èmi náà ti rí àmì pé àwọn èèyàn tí ń wò mí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe fún àṣà àti ìṣe àti èdè Yorùbá. Gbogbo tí n bá fi síta, ó gbọ́dọ̀ ní kìmí. Wọn ò lè sọ̀rọ̀ ńsìn yìí kí n mú òwe Yorùbá kí n dàrú, tàbí kí n mú àṣàmọ̀ Yorùbá kan kí n dorí ẹ̀ kodò. N tí n bá ń sọ, ó gbọ́dọ̀ jẹ́ tòótọ́ kó sì nítumọ̀. Mo wá lọ ń ra ìwé, àwọn ìwé Yorùbá. Màá lọ bookshop tí ń bẹ nínú ọgbà fásitì Ìbàdàn. Wọ́n máa àwọn ìwé kan bẹ̀. Tí wọ́n bá ti ka bí awẹ́ mélòó kan, màá mú àwọn anthology náà, ìyún àkójọpọ̀ ewì Yorùbá. Àpẹẹrẹ ní ti bàbá Akínwùmí Ìṣọ̀lá. Àwọn ìwé bíi bàbá Yẹmí Ẹlẹ́búìbọn.
Àwọn Adébáyọ̀ Fálétí.
Bẹ́ẹ̀ ni.
Túbọ̀sún Ọládàpọ̀.
Ṣé èmi náà kì í wá ṣe pé bóyá mo lọ ń jókòó pé àkẹ́nìkan máa kọ́ mi. Àmọ́ bí bá ti ń kà á, ṣé mọ̀ pé ẹwà èdè ni.
Bẹ́ẹ̀ ni.
Bí èèyàn bá ṣe ń familiarize ara èèyàn pẹ̀lú rẹ̀, bí ẹ bá ṣe ń téèyàn mú lọ mú bọ̀.
Ẹ bá ṣe ń dún mímọ́ sí tẹ̀ ń ṣe látìgbàdégbà.
Bí mo ti ń ka àwọn ìwé yìí sí ni Yorùbá mi ń di ìjìnlẹ̀ sí. Àmọ́ mo ní lọ́kàn pé ńgbò bá yá, wọ́n sì lọ kẹ́kọ̀ọ́ sí i. Bó ṣe pé ká ṣe ti MECTA masters, MECTA masters, bí àṣà ọ̀rẹ́ mi kan, àròjinlẹ̀ ní pé bẹ́ẹ̀.
Ọlọ́wọ́ ṣe rọrùn. Ọmọ Olúwa ni.
Ọmọ ìlú Ìbàdàn, nílé Olúyọ̀lé.
Ọmọ ọba Olúyọ̀lé ni.
Bẹ́ẹ̀.
Ẹ sì gbé dáadáa.
Ah, ilé mo gbé dàgbà, Ìbàdàn.
Àbí Ìbàdàn ti wá lé ní báyìí?
Irọ́.
Ẹ ti tàtàkùn sí Èkó.
Ẹ kì í ṣe ẹ aṣáà ń lọ, à ń bọ̀ náà.
Nígbà wo ló wá dọbẹ̀ tó dowó?
Ó dọbẹ̀, ó dowó, kò tí ì dọbẹ̀, kò tí ì dowó, wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́lọ́run ọba ń ṣe é, kò tí ì ẹ̀yẹ ní sùúrù, ẹ bá ní sùúrù bí apá tí Àmọ́ pé ó ti di nǹkan tí mo lè wò gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́ mi, ní tí mo ń jẹ sẹ́nu.
Ọ̀yá.
Lẹ́yìn tí mo ti ṣe fún bí ọdún 2, ọdún 1 sí 2, àwọn èèyàn wá ń rí mi gẹ́gẹ́ bí èèyàn tí wọ́n lè kàn sí pé ẹ bá ń kí ẹni báyìí fún ọjọ́ ìbí wọn, ẹ bá ń kí ìyàwó mi fọ́jọ́ ìbí, ẹ bá ń kọ́kọ́ mi fọ́jọ́ ìbí rẹ̀. Nígbà mo bẹ̀rẹ̀, owó ṣepin ni mo fi bẹ̀rẹ̀, owó tó yẹ pé owó ìdákọ̀mù lásán mo fi bẹ̀rẹ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́, ní tí mò ń lò fi ya kíní yìí kò dáa tó. Táwọn èèyàn ńlá ńlá, àwọn èèyàn gidi, àwọn èèyàn jàǹkànjàǹkàn bíi tiyín báyìí.
Àbí tọlọ́hun, bí tọlọ́hun.
Tó bá kàn sí mi pé àwọn fẹ́ àwọn tí mo tún wá ń ṣe sẹ́yìn náà, wọ́n wò pé mo ṣe ń ṣe fáwọn ará bí kò tẹ́ mi lọ́rùn tó, mo gbọ́dọ̀ wá nǹkan ṣe. Àkọ́kọ́, mo pààrọ̀ ní tí mò ń lo, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tí mò ń lò, mo pààrọ̀ rẹ̀. Nígbà ó yá, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, mo tún yí sórí kámẹ́rà, mo bẹ̀rẹ̀ sí ní lo kámẹ́rà fi yaṣẹ́ mi. Wọ́n á rí i pé owó tí mo fi ra kámẹ́rà, owó tí mò ń pa ń di kìíní, wọn ò fẹ́ bára mu o.
Kò bára wọn, kò lè jọ.
Bá tún fi owó kún owó tí mò ń ṣe.
Wọ́n sì ń san.
Béèrè béèrè ní báwàdà, nítorí tí mo rò tẹ́lẹ̀ pé ní táwọn èèyàn sì ń bá mi fà pé yẹn gba iye báyìí, gba iye báyìí, ó wá di tí mo wá sọ pé iye báyìí ni mò ń ṣe báyìí o.
Bí èlò?
Ẹ mọ̀ jẹ́ amẹ́nu bàyàn.
Ẹmọ ẹnìṣó ńlẹ̀.
Ṣé mọ̀, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àkọ́kọ́ mo ṣe iye báyìí ni mò ń gbà fún kinní yẹn. Èmi náà ti ń rò pé, èmi náà ti ń rò pé iye tẹ́ ń gbà fún kinní kéré, iye tí mò ń gbà fún kéré lóòótọ́ tọ̀, kò dáa, kò burú, iye tí mò ń gbà rè báyìí, wọ́n san. Ìgbò tún yá, nǹkan tún yàtọ̀, yàrá tá a ti ń yà náà ó ti yàtọ̀.
Epo náà ti wọ́n.
Bí ìlú ṣe ń dùn sí náà làwa náà
Àmọ́ sọ kejì.
Làwa náà ṣe ń, ó wá di tó jẹ́ pé lónìí, iye tí mò ń gbà lórí ìkọ̀ọ̀kan, awẹ́ mẹ́ta ló pín sí, ìyẹn tí olóyìnbó ń pè ní packages.
Ó yá.
Nínú àwọn awẹ́ yìí, oríṣiríṣi nǹkan èròjà ní bẹ́ẹ̀ nú ẹ̀. Bí ìgbà tí èèyàn bá fẹ́ se ọbẹ̀ pé ọbẹ̀ òsíkí leléyìí o, ọbẹ̀ ilá leléyìí o, ọbẹ̀ kìnnì kan rè, èyí tó bá ti wù yín ní ẹnà ọ̀hún bẹ̀. Owó sì ni ó máa ń mú ọbẹ̀ dùn.
Wọ́n sì ń ná gbogbo ẹ̀ àbí wọ́n ra gbogbo ẹ̀ náà?
Ẹlòmíì ò ná, ẹlòmíì ó gbìyànjú àti ná, ẹlòmíì ó rà bẹ́ẹ̀, ẹlòmíì sì rẹ̀ yóò tún fi kún pé kíní múnú mi dùn, mo bá fi iye báyìí sí. Irú àwọn iṣẹ́ tèmi tí ẹ̀ wọ́n fẹ́ ṣe nù.
Ẹ̀fẹ́ nu tó. Ẹ jẹ́ kí ẹ jẹ́ ká sọ fún àwọn tí wọ́n wà lé ẹni tí agbá sí orí ètò lẹ́yìn tí a bá ń gbọ́ Michael ọmọ Adélakùn, ọmọ Ìbà Olúyọ̀lé, níbi tí kìnnì kan ti ń jàre kìnnì kan.
Nígbà bá ṣe tán. Ọlọ́run ẹ.
Èmi kì mọ́ sọ délẹ̀.
Ẹ mọ̀jà sọ́ba, mọ̀jà sọ́ba.
Bó ṣe wá ń lọ, bó ṣe wá ń dà, ẹnìkan jáde ńgbà kan lára àwọn olórí orílẹ̀-èdè ni wọ́n ní ẹ̀yin tẹ́ ẹjọ́ dọ̀, àwọn tá a jọ dọ̀, ọ̀dọ́ làwa náà, bó ṣe pa ti ní irun funfun díẹ̀ díẹ̀ ń bí, kì í ṣọ́jú orí o, ẹ̀bùn lélẹ́yìí o.
Ọ̀dọ́ ni ẹ mọ̀ wulẹ̀.
Ọ̀dọ́ ni wá, ẹ ṣeun. Wọ́n ní àwọn tá a jọ dọ̀, wọ́n ní ọ̀lẹ, ọ̀lẹ lẹ́ẹ̀ ni wá.
Ọ̀lẹ àfàjò.
Ọ̀lẹ àfàjò, ọ̀lẹ lẹ́ẹ̀.
Ṣe rí?
Ṣọ̀lẹ ni wá.
Èmi ò fẹ́ sọ̀rọ̀ padà tá àgbàlagbà bá ti sọ̀rọ̀. Àmọ́ ṣe nígbà mọ́ sọ̀rọ̀, èmi wáyé tèmi, sọ̀lẹ̀ ni mí, èmi sọ̀lẹ̀, ọ̀rọ̀ yóò kàn mí.
Kò kàn mí.
Àwọn tí wọ́n rí tí wọ́n fi ṣe àpẹẹrẹ tí wọ́n sọ, àwọn náà mọ̀.
wọ́n fi sọ
Ni mo fi sọ pé ìyàtọ̀ tílé ayé ìkọ́sọ́ olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀. Bí bàbá tó bí mi lọ́mọ bá rí mi, yóò mọ̀ pé ẹ̀hẹ́n, mò ń gbìyànjú. Bẹ́ẹ̀ lómi tó ń wo fọ́nrán mi kankan tó bá rí pé iṣẹ́ tó ọmọkùnrin ṣe lójoojúmọ́ tí ń ṣe, ń tẹra mọ́, ọmọ yìí ò ń ṣọ̀lẹ.
Tẹra mọ́ yìí.
Àwọn bẹ́ẹ̀ lómi bá rí mi, ó lè pè mí lọ́lẹ̀ àfàjọ pé ẹ̀wọ̀n òṣìṣẹ́ gidi, wọn òṣìṣẹ́ kan bíi ilé iṣẹ́ ibì kan àbí kíníkan kíníkan, pé ọ̀lẹ ni bí ẹ kó lọ wáṣẹ́ ṣe nǹkan báyìí, nǹkan báyìí. Nígbà wa sọ̀rọ̀, àwa tá a mọ̀ pé àìsọ̀lẹ̀, á tẹra mọ́ṣẹ́ tá à ń ṣe ni. Ẹ̀yin tẹ́ mọ̀ pé àìsọ̀lẹ̀, ẹ tẹra mọ́ṣẹ́ tiyín, torí bó bá dọjọ́ ọ̀la, bí n bá ṣe débi pé ó débi èrè ńlá tí mo lówó lọ́wọ́, èmi náà lè kọ́lọ́run sọ mi kí n mọ́ sọ̀rọ̀ ẹ̀ta, èmi náà lè wòyàn kan ṣoṣo sìn kí ní igbá kan ṣe àwo kan kòkó bàbá sásùn ọ̀lẹ́lẹ́ níbẹ̀. Bí mi ṣe rọ́rọ̀ wọn nù.
Nígbà tí a bá bẹ̀rẹ̀ nígbà yẹn, kí ni àwọn nǹkan méjì ti mú sínú ẹ̀ báyìí tẹ̀ tí ń ṣe? Tẹ̀ tí ń ṣe.
Láìpẹ́ yìí, ní kò pẹ́ kò pẹ́, a ṣe event kan tí a pè ní Àlọ́ Folk Music Concert. Ní tí a sì ṣe ń bi àlọ́ yìí ni pé kó tó di pé àwọn èèyàn wọlé lọ gbádùn orin lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, àti ọkọ̀ ṣe bí wákàtí kan tá a fi ṣe Àlọ́ Yorùbá, ìyẹn àlọ́ Àpagbè.
Àpamọ̀ àbí àpagbè? Àpagbè.
Nínú ẹ̀ náà, àwọn àlọ́ àpamọ̀ kan jẹyọ tá a fi dára àwọn èèyàn lára yá. Mo wá jókòó láàárín báyìí nígbà tí a wà léwe àgbà tẹ́yìn wà léwe ju àwa lọ, tó ṣe wípé àwọn ọmọ kéékèèké ó jókòó síwájú, yálà bàbá ni o, ìyá ni o.
Àgbàlagbà. Lọ́wọ́ ọ̀rẹ́ àbí lọ́wọ́ alẹ́.
Lọ́wọ́ ìrọ̀lẹ́, lọ́wọ́ alẹ́ tí obìnrin ti ṣeré tán, tá ti làágùn, wọ́n wá gbọ́ ìtàn tó fi ń kọ́ wa ní ẹ̀kọ́, tó fi tọ́ wa dàgbà. Ní tí mo ṣe nu, àwọn èèyàn sì gbádùn rẹ̀ gidi.
Bó lè ṣe pa àlọ́ àpamọ̀ ń bẹ̀, torí àwọn ọmọ tí wọ́n mọ̀ wò wá.
Àwọn tí wọ́n wà ń bẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀.
Ẹ pa kan káwọn bá gbé kán bá dání.
mo Mo ní kò léyìn, eléyìí tí ń sọ yóò dá wa lálẹ́ dáadáa. Kò léyìn, kò lérìgì, ó sì ń rorin alẹ́.
Ah, kò léyìn.
Kò léyìn, kò lérìgì, ó ń ro
irun irun orin alẹ́.
Pákó alẹ́, pákó Kankan kò léyìn, kò lérìgì, àmọ́ lọ́wọ́ alẹ́.
Ah, ó lágbára. Ìyámọ̀ po ni.
Ìyá mọ̀ pé Ìyá mọ̀ pé
Ìyá mọ̀ pó. Ìyámọ̀ po ni.
Bó ti jẹ́nu, mo tún pa mí náà ní ejò sékété sọ̀rọ̀ láàárín àpáta méjì.
Abẹ́rẹ́ ni.
Ah, abẹ́rẹ́ kí ni?
Abẹ́rẹ́ ni, abẹ́rẹ́ ni.
Ẹ òkìní.
Òkìní ni, òkìní ni.
Òkìní.
Mo ṣe tẹ́lẹ̀, mo ṣe tẹ́lẹ̀, mo Ó mọ kíní.
Ó ti ẹ bẹ́ẹ̀ ṣe báyìí. Bẹ́ẹ̀ tí wọ́n kọ́ sọ pé abẹ́rẹ́, mo rò pé abẹ́rẹ́ bò, àmọ́ wàá sọ pé abẹ́rẹ́.
Nínú ewì Adébáyọ̀ Fálétí kan ni. Ó ní ó pa lábẹ́rẹ́, ó fa abẹ́rẹ́ ẹ̀ jóná, ó pẹlẹ́lẹ̀, ó fẹ̀lẹ̀ ya gẹ́rẹ́gẹ́rẹ́ bí aṣọ, ó wá pàkíyà tẹ́lẹ̀ tó fi dídí àdán. Ẹ mọ̀ jẹ́ alọ́bẹ̀rẹ̀ rẹpẹtẹ.
Dídí àdán.
Bẹ́ẹ̀ ni.
Lọ́rọ̀ bá mi Èdùmàrè.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá dùn.
Yorùbá dùn. Ká ibi tí a wá ń lọ, ìkíni ọjọ́ iwájú, nǹkan tí ẹ gbé dání.
Ọjọ́ iwájú tí mo gbé dání, ọ̀pọ̀ ọgbà tí n bá wò ó, ẹ̀rù á bà mí gbà mí. Àmọ́ wọ́n tún fọkàn mi balẹ̀ pé èmi tí mo bẹ̀rẹ̀ lọ́dún 4 sẹ́yìn, ibi tí mo ti bẹ̀rẹ̀ kọ́ ibi tí mo wà yìí. Ibi tí mo wà lọ́wọ́lọ́wọ́ jẹ́ ibi tó yẹ pé ńgbà tí mo bẹ̀rẹ̀ ńgbà náà, yóò wà nínú ìwòye mi pé àwọn náà mo fẹ́ dá báyìí. Fún ohun tí mò ń wò fún ọjọ́ iwájú, sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá. Ọlọ́run ọba mi Èdùmàrè kó má jà sọ̀rọ̀ sọ.
Àṣẹ o.
Ibi ń bá lè sọ̀rọ̀ èdè, ibi Ọlọ́run bá lè gbé mi sọ̀rọ̀ èdè, wọn ò bẹ̀rù, wọn ò kẹ̀rẹ̀, wọn ò sì ní sinmi tí ń fi débẹ̀. Tá bá wò ní wò pé kí ni tí mo lè sọ gangan gangan pé mo rí fún ọjọ́ iwájú tí mò ń ṣe, mo rí nírí pé báyé ti ń yí, bẹ́ẹ̀ náà là ń tọ̀. N tí àgàgà àwọn ọ̀dọ́, àwọn ọmọ kéékèèké, n tí wọ́n ń pè ní appeal, media appeal, ó ti yàtọ̀. Níṣe pé
Ó ti dohun tẹ́wọ́ gbà báyìí.
Ó ti di pé orí ẹ̀rọ Láti ń wọ̀ pọ̀ irú tẹ́ ń ṣe, iṣẹ́ tẹ́ ń ṣe ń rí lónìí, bó bá yá ń sìn, yóò bọ́ sórí YouTube, wọ́n mọ̀ wò ń bẹ̀.
ìbánisọ̀rọ̀ wa.
Ní àwọn apá yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń ṣe nǹkan síta táwọn èèyàn ń kó jẹ, tí wọ́n ń gbádùn, tí sì ń yí ìrònú wọn padà, tí ń yí ìṣe wọn padà sí dáadáa ni. Ó sì jẹ́ pé tapá kejì ẹ̀wẹ̀, Àwa kan wá gbọ́dọ̀ wà tá a gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ pé àṣà wa ò ní bàjẹ́, ìṣe wa ò ní bàjẹ́.
Àwọn náà mọ̀.
Ibi tí mo ti ríra mi ní ọjọ́ iwájú ni pé mo ríra mi gẹ́gẹ́ bí kì í ṣe pé èèyàn nìkan mọ́, àmọ́ wọ́n ń pè kinní kan ní representation fún thought leadership nílẹ̀ Yorùbá.
Aṣojú.
Aṣojú, bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí pé ó ti kọjá ìrònú pé kákan ṣe fọ́nrán sórí, wọn ò mọ̀ ṣe fọ́nrán mi lọ.
Ṣùgbọ́n àwọn míì náà tún wà.
Àwọn kankan wà tó yẹ pé Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá pèèyàn pé àwọn wo gangan gan ni wọ́n lè tọ́ka sí gẹ́gẹ́ bí ògo Yorùbá káàkiri àgbáyé, ni mo sọ pé the global Yorùbá voice, the global Yorùbá storyteller.
lóhun ìlọsíwájú tẹ́ fẹ́ ṣe.
Bàbá lọ pìtàn ara wa bí ọdún bíi àwọn èèyàn ti ń ṣe, wọ́n ti ń ṣe darí. Wọ́n bá pèèyàn pé ká máa bọ̀ ní Germany, ká máa bọ̀ ní US, UK, ká wá sọ ìtàn àwa ọmọ Yorùbá, àwọn wo ni wọ́n mọ̀ tọ́ka sí nígbà tásìkò yẹn bá tó? Wọn ò fẹ́ bẹ̀rẹ̀ sí ní yànnàná pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni wọ́n ṣe, àmọ́ kí ni n tí mo rí fún ara mi.
Èyí tí àwa mú tá a yàn láàyò yìí, tí a bá ní ká wò dáadáa, ǹjẹ́ ẹ tiẹ̀ nírẹ̀wẹ̀sì ọkàn ń bẹ̀ rí, àbọ̀ṣà ẹ bẹ̀rẹ̀ ó dẹ̀ ń dùn náà ni?
Kò sí béèyàn ti rìn tí orí ò ní mì. Gbogbo dáhùn apá ibì kan, mo rò wò pé ha, kí n tí mo ń ṣe kì í tí ì dowó, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ní ti ń ṣe báyìí, ní ti ń ṣe báyìí. Ìgbà míì àkànṣe ṣe mí bákan bákan, torí ibi téèyàn ń lọ, èèyàn lè ro lọ́kàn rẹ̀ ni, àmọ́ béèyàn sì débẹ̀, ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ Ipá àti agbára èèyàn náà pé nǹkan báyìí mo lè ṣe, eré báyìí mo lè sá. Mo sá àwọn eré kan dé apá ibì kan, ó fẹ́ jẹ́ kó sú mi pé bóyá kí n wá nǹkan gidi mi ṣe àbí kí n tiẹ̀ sá lọ gan ni.
Sáko Nàìjíríà.
Èmi ò fẹ́ sọ bẹ́ẹ̀.
Ok, pé jápa.
Pé mo sá lọ. Ṣé mọ̀? Ìgbà míì, ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ kan tó jọjú dáadáa. Ìgbà kan inú ọkọ̀ ìyá mi mo ti máa ń ṣe fọ́nrán. Wọ́n wá fún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo fi ń ya tó jẹ́ pé òun náà kámẹ́rà. Wọ́n fi síwájú. Ẹ sì mọ̀ pé bí èèyàn bá ń yaṣẹ́ ńgbà míì, a gbọdọ̀ tan amúlétutù, a máa pariwo. Bí bá ti tàn, yóò máa pariwo ni, wọ́n wá pa àgùn tí ó bò.
Ẹ́ńjìnì ọkọ̀ gan-an.
Àgùn tí ó bò mí ńgbà ń bá sí. Torí kíní tá ń ka yìí, kì í ṣe pé kí ẹnìkan máa sọ̀rọ̀ gbùrù. Ibi tí mo ti wá, ẹ̀kọ́ tí mo kọ́ tó sọ mí di tí mo dà lónìí.
Ìgbóhùnsókè sódò gbọ́dọ̀ wà.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó ní bó ṣe yẹ kó tí n bá kàn ṣe bá kàn dàbí ẹni tó kàn ń rojọ́ lásán. Wọ́n ya nǹkan, àyà tún yà. Pé a kò lè dà, kò lè dà, wọ́n tuntun yà. Mo lè wà nínú ọkọ̀ fún bí wákàtí 3. Ní mo ṣílẹ̀kùn, wọ́n pàdé. Tí n bá ti rí pé mo ti yà díẹ̀ fún
Mọ̀mọ́ ògbé mọ́tò jáde ni.
Kí náà fi ó wà nílé ń bẹ́ẹ̀. Ọkọ̀ kì í sọkọ̀ kan.
Àdúpẹ́.
Tó bá wà nílẹ̀ ní sáré kó sì ṣe tí mo fẹ́ ṣe. Ṣé mọ̀? Àgùn ti bò mí wákàtí 3 nínú ọkọ̀, mo ṣílẹ̀kùn, àtúntàn ẹ̀rọ amúlétutù, àtúnpàdé ẹ̀, wọ́n tún ṣe mọ̀. Mò ń ṣíbẹ̀ kì í ṣọjọ́ kan, kì í ṣọjọ́ méjì. Tẹ́gbọ̀n tí èèyàn ṣe pé bóyá bí èèyàn fẹ́ sáré ṣe interview kan ni pé wọ́n fẹ́ béèrè béèrè lọ́wọ́ mi, pápápá, ó ti tán. Ní tí mò ń ṣe lójoojúmọ́, mo ti kó sínú ọkọ̀. Àárọ̀ kùtùkùtù nígbà míì mo ti kó sínú ọkọ̀. Mo wá rí iṣẹ́ kan gbà kan. Iṣẹ́ òun pẹ̀lú ilé iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ nílùú èbó kan ni. Láti ilé ń bí ní ti kàntínkà ń fi ránṣẹ́ sí wọn. N ò lẹ́rọ̀ gidi tí mò ń lò. Àwọn tí mò ń lò tí mo fi ń ṣe eré ọmọdé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní. Kò sì sówó lọ́wọ́. Àwọn nǹkan báwọn sì máa ń dá ìrẹ̀wẹ̀sì ọkàn lẹ̀. Mo fẹ́ ṣe nǹkan báyìí, nǹkan báyìí ti wù mí ṣe, n ò rí ṣe. A jẹ́ kó sú mi ńgbà mí, iṣẹ́ yẹn ò ní lọ àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láwọn ìgbà tó le jù, wọn ò sọ pé wọn ò ṣe mọ́ tí mo wá filẹ̀. Wọ́n á sálọ bí mo ti ní mo fẹ́ sálọ. Pé mo dúró tì í. Mo fi wá di tí ń dì léni àti tí ó padà di lọ́la lágbára.
Nígbà tí a bá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, kí ni màmá sọ?
Mo láwọn òbí tó ṣe pé
Wọ́n ti ẹ̀ fọwọ́ sí ṣá, kí ni bàbá wí?
Mo láwọn òbí tó ṣe pé àgàgà fún ìyá mi, ó yé ìyá mi kò yé ìyá mi. Ìyá mi ó dúró pẹ̀lú gbàgbọ́ pé Bàbá mi lápá kejì kì í ṣe pé wọn ò gbàgbọ́, àmọ́ ṣe rí ìfẹ́ tí òbí ní sí ọmọ kò sẹ́ni tó lè yé. A máa ká wọn lára pé lóòótọ́ tó ń ṣe dá lóòótọ́, àmọ́ ó níbi tí mo fẹ́ kí ọmọ ẹ̀ wà. Àmọ́ kinní kan tí mo dúpẹ́ fún lónìí ni pé àwọn méjì ò fìgbà kan sọ pé kinní tó ń ṣe rándanrandan ni.
Wọn ò bẹnu àtẹ́ lù ú rí.
Wọn bẹnu àtẹ́ lù rí. Àìbẹnu àtẹ́ lù wọn mọ́ jẹ́ kí n gbàgbọ́ pé ó sì lè dà nǹkan. Tó bá yẹ pé wọ́n ti mẹ́nu bàjẹ́ nígbà kan rí ni, ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ òbí lágbára, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ti gbọ́ sétí, yóò ti di nǹkan lọ́kàn mi pé àbí kíní àwọn òbí mi ò kúkú fọwọ́ sí gan, mo kàn ń ṣeré ọmọdé ni. Ìgbà míì bàbá mi fúnra wọn náà fún mi lówó, bá ń ṣe fọ́nrán fẹ́ ni ní ṣọjọ́ òbí lọ́la. Ìyá mi náà, àbó ni ṣé ń ṣe, mọ́ wọ̀rí, gbogbo ẹ̀ ó dáa. Ìgbà míì wọ́n kàn kúrò níbi tí mo wà, wọ́n gbalé lọ. Ọjọ́ kò ti yá mi pé kí ni tí mo ń ṣe yìí? Ó wọ́n ẹ̀ mọ̀ ṣiṣẹ́ bí báyìí ni. Ó mọ̀ ti yẹ apply fún nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí ní ṣe bí n tó fẹ́ ṣe lélẹ̀.
Mọ̀ ṣe lọ.
Ṣáà máa ṣe lọ. Máa ṣe lọ. Ojú ló ń kàn ẹ́. Ojú àwọn ọ̀rọ̀ tó máa ń sọ fún mi ni wọ́n á pé bàbá mi náà ń gbà mí pé kíní kan kíní kan. Ṣáà máa ṣe, ṣáà máa ṣe, ṣáà máa ṣọ̀lẹ.
Àwọn ẹ̀gbọ́n àwọn àbúrò ńkọ́?
Èmi náà lẹ̀gbọ́n. Àwọn àbúrò tí mo ní, àbúrò mẹ́ta mo ní.
Wọ́n sì kún yín.
Àbúrò mẹ́ta mo ní. Mo ní obìnrin kan, ọkùnrin méjì lẹ́yìn mi. Èyí ọkùnrin bí ọmọ mi ló ṣe rí. Kódà wọ́n á fi pa, wọ́n á fi dá àwọn èèyàn láyà, kọ́ àwọn èèyàn láyà jẹ́ pé àwọn ti bímọ.
Ọmọ mi rèé o.
Ọmọ mi rèé. Á ní, ọmọ yìí kí ni kan. Àwọn tó wà lẹ́yìn mi náà, àga èyí obìnrin àtọkùnrin tó dàgbà jù.
Àwọn ni PA.
Kódà Owó kódà.
Àti mọ́níjà. Láti iléeṣẹ́ AK Media Concept tí a ti ń dábẹ́ tí a ti ń rọ̀ bí òwe, wọ́n ní kí a fi lè pé ká fi ẹ ṣeun tí ẹ bá wa dé bí o.
Ẹ ṣeun ṣeun o.
Àmọ́ bá o.
Ẹrù ní bẹ́ẹ̀ náà yìí.
Bẹ́ẹ̀ ẹ wá, kí ni ìmọ̀ràn yín fún àwọn tí wọ́n ń bọ̀? Wọ́n ṣàárín lórí social media, wọ́n ní pé ẹ̀ ń ṣe sọ́tún, ẹ̀ ń ṣe sósì, kí ni ìmọ̀ràn yín fún wọn?
Mo fẹ́ fáwọn èèyàn nímọ̀ràn. Ìdí sì ni pé ìmọ̀ràn náà ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o. Ìdí sì ni pé Àkọsẹ̀jayé olúkálùkù wa yàtọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àyànmọ́ wa yàtọ̀. Gbogbo ohun tá a mú wá tán látọ̀run ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìpín tí Ọlọ́run yàn fún olúkálùkù wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ibi tí mò ń mọ́rọ̀ yìí lọ ni pé àwa tá à ń ṣe nǹkan Yorùbá, tá à ń fi léde, YouTube, Instagram, TikTok, àtàwọn tí ń ṣe nǹkan míì, Bóyá Yorùbá ni òbí òṣè Yorùbá, ọ̀pọ̀ ọgbà ní kíní kan mọ́ fẹ́ kó bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Facebook náà.
Wọ́n mọ̀ ṣe àfarawé. Wọ́n pé, ah, ẹni báyìí àjọ ń ṣe nǹkan báyìí ni, ó ti ṣe báyìí. Ẹni báyìí àjọ ń rìnrìn àjò báyìí ni, àjọ rìnrìn àjò kan náà. Mi ì fẹ́ gbà àwọn èèyàn nímọ̀ràn pé ẹ ṣe báyìí, ṣe báyìí, torí gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìrìn àjò olúkálùkù wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìmọ̀ràn tó wá ń bẹ nínú ọ̀rọ̀ tí mò ń sọ iná ò ju pé lóòótọ́ ẹ̀sìn iwájú ń tẹ̀yìn wò sáré, àmọ́ bí tẹ̀yìn ò bá ṣọ́ra, àṣìṣe tí ò kàn ní tí ò kan ìtàn ayé rẹ̀ ni ó padà ṣẹlẹ̀ sí. Léyìí tó tí mò ń sọ nínú gbogbo ọ̀rọ̀ náà ò ju pé bí èèyàn bá ń wo pé èèyàn ń ṣe báyìí, ó ń ṣe dáadáa, èmi ń kọ́, tó wá ń torí tiẹ̀ tó wá fẹ́ mọ copy ní tí ń ṣe, yóò da ìrìn àjò tiẹ̀ rú. Whatever you lay your hands on, whatever you find yourself doing, believe in yourself, believe in the ideology of it, believe in the power that you carry and execute from that. Lágbára Ọlọ́run, gbogbo àti Ọlọ́run ti gbéṣẹ́ lé lọ́wọ́ náà la ṣe débi èrè.
Àwọn táwọn wòye káàkiri àgbáńlá ayé láti mọ̀ pé tó bí a bá sọ Yorùbá tá a sì ìbò èyí tẹ́ lọ fowó kọ́ níléèwé náà.
Ẹ̀hẹ́, yóò Germany.
Ẹ̀hẹ́n, ẹ fi kí wọn.
Ich grüße alle. Ich heiße Michael Adelakun und ich bin ein Yoruba-Sprecher und ein Radioartist auf Social Media. Ich grüße Ihnen einmal. Ich hoffe, dass this message finds you well.
Wọ́n sì mọ wo ìmọ̀mọ́ náà, ẹni kọ́ mọ wo ìmọ̀mọ́.
Ẹ ò ẹ já sọ yìí Germany. Ich bitte Ihnen, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa wo Oyinmomo káàkiri gbogbo social media pátápátá. Ẹ rí pé mo gbé sáyà ni láwà kí wọ́n má sọ ní gbogbo ẹ̀ ń Germany kó má lọ di pé kò ní yé wọn lé. Oyinmomo TV lórí YouTube, mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó bá jẹ́ pé torí tèmi tí mo wà yìí nìkan láfi rí 50,000 subscribers tó bá ṣe Ẹ jẹ́ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Lẹ́ẹ̀kan náà gbé.
Ẹ ṣáà bá wa subscribe. Nípa àwọn fọ́nrán tí ń bẹ ń bẹ náà ló dùn. Ṣe rí Yorùbá yìí, àṣà wa ni, ìṣe wa ni, kókó ń tá a jẹ́ gangan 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 ní Yorùbá. Kò sẹ́ni tán bílẹ̀ Yorùbá tí ó lọ India lọ́la, tí ó ṣe gbogbo ẹ̀, tí ó sanwó, tí ó gba gbogbo pálí, tí ó ṣe gbogbo ẹ̀. Yorùbá náà ni wá.
Yorùbá náà ni.
Nítorí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbé lárugẹ pẹ̀lú views, comment, like. Bá sì lè gbé lárugẹ nù ọ, ewé mi náà kànkẹ́ gbé mi náà lárugẹ, kájọ gbéra wa lárugẹ.
Tó Ẹ jẹ́ kí a gbé Michael ọmọ Adéọlá, jẹ́ kí a gbé òun náà lárugẹ. Ẹgbẹ́ mi náà lárugẹ o. Adéọlá Kazeem ní orúkọ tèmi, ọmọọba ní Sàárẹ̀ Olú. Ó di Ṣàngó ará Àbáyọ̀mí, ó di Ọya ìdí òrì, wọ́n wá di òòṣà tí gbogbo ara jíkànjẹ́ fòbí kàn kẹ́ kẹ́. Òun náà ní Ọya ara alájọlọ ni wọ́n fi ojú di o. Ẹ jẹ́ lọ sílé bàbá mi nílé Olúlókè. Bẹ́ẹ̀ bá dé Sàárẹ̀, ẹ bá mi kí Àlàbí bàbá Kazeem, ẹ kú kalẹ̀.